Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Guys, low budget ẹpọ̀n ẹran yìí, ẹ jẹ́ n sáré trash ẹ̀ out ká tó wá bẹ̀rẹ̀ main show. A fẹ́ sáré trash out low budget ẹpọ̀n ẹran yìí. Low budget ẹpọ̀n ẹran yìí, low device storage tí wọ́n ti máa ṣe tán. Give me the table here. Ẹ bá mi share. Mo fẹ́ sáré trash out low budget ẹpọ̀n ẹran yìí. Mo fẹ́ sáré trash ẹ̀ out pápápá. Ó ti rí. Sorry guys. Ẹ má bínú, ẹ bá mi rí share. Low budget ẹpọ̀n ẹran yìí, ẹ já sáré trash ẹ̀ out ká tó bẹ̀rẹ̀ main show pápápá. Ẹ low budget ẹpọ̀n ẹran yìí, ẹ já sáré trash ẹ̀ out. Òun gangan kọ́ ni main show ìyẹn. Low budget ẹpọ̀n ẹran yìí, ilé abirùn yìí, òun gangan kọ́ ni main show. Low budget ẹpọ̀n ẹran yìí, ẹ òun gangan kọ́ ni main show. Main show wa kọ́ leléyìí o. Kákọ̀ sáré trash ẹ̀ out pápápá. Ẹ low budget ẹpọ̀n ẹran òun lẹ̀ ń wò yẹn. Kákọ̀ sáré trash òun out. Kí ní ìpé méjì náà?
Mo fẹ́ lọ mú kejì wọn.
Ṣé ẹ bá mi fi sínú báàgì mi permanent. Low budget ẹpọ̀n ẹran yìí, jọ sáré bá mi tan speaker yìí. Ṣé kákọ̀ sáré, ẹ máa bá mi rọ̀jò èpè fún toró pè mí níyè lépè. Ẹ kú bá mi rọ̀jò èpè fún pápápá. Low budget ẹpọ̀n ẹran, ẹlẹ́sìn ni, olórí burúkú ni. Ẹ mọ̀ pé kò ṣe ń wá fún wa warriors. Òtítọ́ làwa dúró lé lórí. Òtítọ́ tá dẹ̀ dúró lé lórí yẹn, there is nothing that will change it. Òtítọ́ tí mo dúró lé lórí yẹn, that is one thing about me. I don't look for trouble. I won't come for you, but once you come for me, you are a gunner. Ṣé ti yé? So low budget ẹpọn ẹran, jẹ́ kí n rí ṣí ẹ̀ ṣó ẹ̀ ká tó wá máa lọ. Ọ̀rọ̀ tó sọ, mo máa play ẹ̀. And for some of you that had misconception concerning Adotoshi Amebo Gistlover set up, ṣó ti yé yín? Wọ́n ní má fẹjọ́ ṣègbè, ipò rí ẹjọ́ wà lọ́rùn. You don't understand, because we don't know the next victim of Amebo Gistlover. So ẹ jẹ́ kí n share. This is not my main show. I'm coming to do the main show. This is not the main show. Mo kàn fẹ́ trash nuisance yìí out pápápá because nǹkan tó ń ṣe, wọ́n ti ṣe ní 2019, but wọ́n jẹ lọ torí pé mi ò mójú social media, mo ò dẹ̀ tí ní fan base nígbà yẹn. Ṣé ti yín? But nísìn, mo dúpẹ́ fọlọ́run pé èmi náà láwọn èèyàn mi tí wọ́n ń gbọ́ tèmi. Ṣé mọ̀ pé wèrè ló máa ṣe advocate fún wèrè, olórí burúkú ẹ̀dá ṣe advocate fún olórí burúkú ẹ̀dá. Àwáyé má ṣe rere báyìí, ìyẹn low budget ẹpọn ẹran yìí á ṣe advocate fún olórí burúkú ẹgbẹ́ ẹ̀ ṣe, because pẹ̀lú èjì ẹ̀, tírú ẹ̀ bá wá sórí social media tó manipulate, kò sí nǹkan tá a fẹ́ ṣe lẹ́yìn ká gba kámú fọlọ́run. So nǹkan tó manipulate yẹn, òun mo fẹ́ wá ń bọ̀, mò ń rí iṣẹ́ ń bíbá yẹn. Mi tí wàá ṣe main show. Tí n bá parí eléyìí, ẹ máa fún mi ní some minutes fún main show.
Ó ti yé yín? Mo kàn fẹ́ trash nuisance out ni. Kẹ́ ẹ pógún, kẹ́ ẹ pé gbà, ẹ jẹ́ nǹkan kan. Ẹ̀yin ọmọ, ẹ bá mi gbé, ẹ jẹ́ ká ṣe aṣọ ńláńlá díẹ̀, ká ṣe aṣọ kéékèèké kó pọ̀. So mo fẹ́ play nǹkan tó sọ. Bá mi plug kínní. Mo fẹ́ play nǹkan tó sọ ìyẹn, low budget ẹkùn ẹran. So now, ẹ jẹ́ ká lọ. Mo ti rí iṣẹ́ tán, mo ti rí iṣẹ́ tán. Ẹ jẹ́ ká play nǹkan tó sọ, ká dẹ̀ gbé òtítọ́ wá, ká fi là á lójú. And I'm going to ask you guys question. Ṣó ti yé yín? A máa béèrè question ni. Ṣó ti yé yín nǹkan tí mi sọ? Ká wo, because mo rí àdótòṣì Amẹ̀bọ Gistlover, mo rí tó ń ṣorí burúkú ní under comment section, but make sure ni máa gbé yẹn wá. Ẹ jẹ́ kí n kọ trash nuisance out. Wọ́n pé ẹ ní sọ̀rọ̀, kémi náà má sọ tèmi. That one will not work. Ẹ bá ti sọ, ẹ bá pé 50 ìtì ń bá rí wípé mo fẹ́ bojú ẹ̀jẹ̀ nu yín. Ó ti yẹ. Àwọn tó ń tẹ̀lé mi, àwọn àgbàlagbà ni, àwọn abiyamọ ló ń tẹ̀lé mi, àwọn tó bímọ tó fẹ́ jèrè ọmọ wọn ló ń tẹ̀lé mi. Ṣó tàn? Ó ti tàn. Ó yá, jẹ́ á gbọ́ nǹkan tó sọ. Tá bá dẹ̀ ṣe ń gbọ́ nǹkan tó sọ, à máa gbé ẹ̀rí wá ní ọlọ́kan òjọ̀kan. Mo kọ́kọ́ fẹ́ wò ná, ṣé ẹ̀rí ẹ ti wà ńlẹ̀? Mo gbọ́. Ok, ẹ̀rí yẹn rí, ẹ̀rí yẹn rí. Good. Ó yá, jẹ́ á gbọ́ nǹkan tó sọ. Sọ̀rọ̀ sókè, wèrè. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́, kẹ́ ẹ lè bá mọ iṣẹ́ tí Àdótòṣì ń ṣe, kẹ́ ẹ lè bá mọ game tán gbá ní 2019. Tán bá ti fẹ́ tọrọ bára bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ ọmọ kékeré náà máa ń gbé wá, tó rán mọ̀ pé Nigerians, wọ́n mọ̀ pé àgọ̀, emotions ló ń rùn Nàìjíríà débi tó wà lẹ́nìí. Àwa ò dẹ̀ ń ṣèyàn bẹ́ẹ̀ tó rà wá gbọ́n. Ẹja máa gbọ́ o. Fúnra wa lájọ́ máa sọ̀rọ̀, fúnra wa la máa dá ẹjọ́ yìí o. Ẹja gbọ́rọ̀ tó sọ.
Lizzy, Aunty Lizzy.
Ń gbọ́.
Aunty Lizzy.
Lálákọ̀ọ́kọ́, kí ló dé tó jẹ́ wípé advocate Gistlover ni ẹ́ láti ìbẹ̀rẹ̀ ayé ẹ̀ títí dópin? Ó ṣerun sórí bíi low budget Jésù òyìnbó, olórí burúkú, abóra jẹ̀bi, awáyé má ṣe rere ẹ̀. Kí ló ń pa Àǹtí Lizzy fún? Ṣé èmi ní Amẹ̀bọ Gistlover tó ń ṣe advert fún Làṣìṣì, tó dẹ̀ subject ọmọ Làṣìṣì sí bully? Ṣé èmi ni? Mo kàn ń béèrè ni. Ẹ jẹ́ ká gbé sentiment àti emotion sẹ́gbẹ̀ẹ́ kan. I have my own platform too. Ṣé èmi ni Amẹ̀bọ Gistlover tó ń bá Làṣìṣì ṣ advert, at the same time tó subject ọmọ ẹ̀ sí bully? Ẹ mọ̀ pé nǹkan tí Amẹ̀bọ Gistlover ṣe lórí platform ẹ̀, ẹ mọ̀ wípé no Nigerians will accept that. Ẹ̀yin olórí burúkú, akíkanjú òtòṣì tẹ́ ń tẹ̀lé Gistlover, tẹ́jọ́ ń sorí burúkú, ẹ̀ pọ̀ rárá. Kémi tó sọ̀rọ̀ rárá, ó láwọn èèyàn tó gbé fídíò yẹn fún mi. Ó dẹ̀ ní yabiamọ tó ti lọ́wọ́ follow Làṣìṣì fúnra ẹ̀. That very day, mo dúró day one, day two, day three, day four. Ṣé èmi ni Amẹ̀bọ? Ṣé mo mọ ọmọ Làṣìṣì? Ṣé mo dé platform ọmọ yẹn rí? Ṣé social media kí lorúkọ ẹ̀ ní mí? Mo ò kí n lọ orí platform mi ni máa ń wà, tí máa ń ta bí, tí máa ń tajà mi. Question ni mo béèrè. Ẹ máa gbọ́ lọ́wọ́.
Ẹ ṣé parent ọmọ yẹn ló compare ọmọ wọn pẹ̀lú ọmọ tiyín ni?
Èmi ń béèrè pé báwo ló ṣe kan èmi pẹ̀lú parent ọmọ yẹn ló compare ọmọ yẹn pẹ̀lú ọmọ mi? Ó ti yé yín? Báwo ló ṣe kan èmi? Kí ló kan èmi níbẹ̀? Kò sí tó kan èmi. Èmi ò mọ̀ rí Amẹ̀bọ Gistlover. Kò sí abiyamọ kan tí ò ti gbé ṣépè. Kò ń ṣe pé wọ́n ń kọ́lé lórí péjì Amẹ̀bọ Gistlover, kò kí ń ṣe pé wọ́n ra mọ́tò ń bẹ̀, kò kí ń ṣe pé wọ́n so yìgì ń bẹ̀. Èmi àti yín àti gbogbo àgbáyé mọ̀ wípé olórí burúkú ọ̀bàyéjẹ́ ni, tí kò dẹ̀ sí any length tí ó lè lọ nítorí àti tọrọ bára. Game tó dẹ̀ gbá fún àwọn òbí ọmọ yẹn, ó simple. Number one, ó fẹ́ kọ̀ sí wàhálà sí wọn lọ́rùn. Ó mọ̀ọ́mọ̀ subject ọmọ wọn sí bully. Ó mọ̀ọ́mọ̀ subject image Làṣìṣì fún rẹ̀ sí bully, all because ó fẹ́ stand as a middleman. Ení ọkọ máa wá ẹni tó fẹ́ bá jàjà, torí wípé tó bá ní kán mú owó ọlọ́pàá wá àbówó kóòtù wá, ó ti níye percentage tó máa gbà.
Lórí gbogbo ọ̀rọ̀ tó bá dá sí Lasisi lọ́rùn. Lasisi has never been my enemy. I have never been Lasisi's enemy. So why are you now manipulating broad daylight crime tí Amẹ̀bọ tó commit nítorí pé ó fẹ́ gba owó ipá lọ́wọ́ Lasisi? Why are you now pushing it to our own side? I am doing my own as a mother. I am doing my own to stop what Amebo is doing. Nothing concern me with Lasisi and his daughter. Amebo has done bad. She has done wrong. She has done terrible thing to Lasisi and her daughter by bringing Lasisi and her daughter and his daughter on her page. Kò yẹ low budget Jesu Oyigbo. So if the Lasisi daughter, I don't know the lady, I don't know the baby. I've never seen the baby. Èmi ò mọ̀ kankan. But láàárín èmi àti yín mọ̀ wípé Amebo Gistlover, ìtorí owó ló ṣe subject Lasisi àti ọmọ ẹ̀ sí bully. Mo lè decide pé mi ò fẹ́ lọ sí angle yẹn, torí pé tí n bá tú àṣírí yẹn, Amebo Gistlover ó máa lọ romance Lasisi. Mo ṣe face ti tèmi because a lot of people ti warn mi níbí báyìí wípé kí n má gbèjà anybody mọ́, but that does not mean pé kí n má sọ òtítọ́ báyìí. You don't understand? And nǹkan tó ṣe leléyìí, ká tó continue case ẹ, ẹ̀yin abiyamọ, come and see. Ẹ wá wò, ṣé èmi ni àbí Amẹ̀bọ? Ẹ wá wò nǹkan tó ṣe lélẹ̀. Ẹ wò òun lélẹ̀. Ẹ̀yin ará Facebook, máa fi hàn yín sí òun rèé. This is what Amebo posted. Amebo Gistlover posted this, and the reason why she posted this is she needed money from Lasisi. Three things ló ń ṣe. Number one, á ní kí Lasisi lọ gbọ́lọ́pàá. Ó ti mọ̀ pé under Amebo yìí, òun ò gbójú jáde. Ọkọ ní kó lọ sí court, èyí tó jẹ́ wípé àtọlọ́pàá o àti kóòtù o, ó máa end up gbowó lọ́wọ́ Lasisi. Ọ̀ kó sọ fún Lasisi pé kó mówó wá káwọn bribe Amebo, because after tó post eléyìí, after 4 days tí Amebo Gistlover post fọ́tò yìí, ló ṣẹ̀ṣẹ̀ wá post eléyìí. Ẹ ó dọ̀nà, ẹ̀yìn èèyàn mẹ́jọ. Amebo Gistlover ṣẹ̀ṣẹ̀ wá post eléyìí. This is a promotion post. Even tẹ́ bá dé court, tẹ́ bá dé station, kò síbi tẹ́ bá lọ legally, wọ́n ní ta ló promote nǹkan yìí lórí péjì yìí? Àwọn tó wà ń bí ìbàyìí tán bá sọ pé àwọn ò mọ̀, ìjọba máa béèrè lọ́wọ́ wọn wípé out of any films or all the films or content, why is Amebo picking your own movie? Tẹ́ ẹ̀ bá tiẹ̀ lọ school, ẹ máa consult àwọn lọ́ọ̀yà. Ṣé bẹ́ẹ̀ lórí yín ṣe burú ni? For Amebo to have posted this, for Amebo to have posted Lasisi's daughter and later posted Lasisi, she has automatically subjected Lasisi and her daughter to bully. So what is my own there? This is a a lè máa parọ́ lójoojúmọ́ náà. A lè máa parọ́ lójoojúmọ́. A lè máa manipulate nǹkan kan. You don't understand? Ó promote fún Lasisi níbí, àbí? Ó dẹ̀ subject ọmọ. Ó mọ̀ pé ọmọ tí wọ́n bá bú níbí, àwọn fans àwọn ọmọ eléyìí, wọ́n máa gbọ́ ọmọ eléyìí ṣépè. So why do Amebo need to subject ọmọ eléyìí sí bully lọ́wọ́ àwọn ọmọ eléyìí? Ọmọ eléyìí náà ní fan base ẹ̀. Ẹ̀ dẹ̀ strong tó fan base Mama Florida. Ẹ̀ strong. Tẹ́mi bá ṣe show, ẹ lọ wo èèyàn tó ń wò ó. So if anybody now play this kind of trick, not that Amebo is abusing Florida here, Amebo is targeting this little baby here. Amebo is attacking this little baby here, and that is the reason why Amebo need to post this, so that a lot of people will be cursing that baby. Just simple trick tí Amebo Gistlover ń lò fún yín. Simple trick. Ẹ̀yin ará Facebook, ẹ jẹ́ kí n analyse ẹ̀ fún yín kẹ́ wò. Just simple trick. If you think Amebo attack Florida, no, no, mo ṣẹ̀ṣẹ̀ máa analyse kíní fún yín. Òun rèé, mò ń bọ̀, ẹ jọ̀ọ́. Òun rèé, ẹ wò ó. Amebo post ọmọ yìí nsìn. Ṣe àrí bó ṣe bú Florida? Ó ti automatically subject ọmọ Lásìsì. Ṣó ti ẹ̀yin? Tó bá jẹ́ pé ọmọ Lásìsì ló bú, tó wá pọ́n Florida lé, ẹ mọ̀ pé automatically àwọn fan base àwọn bàbá ọmọ eléyìí, wọ́n máa wá fún Florida. This is a wrong post tí ẹni abiyamọ ò gbọ́dọ̀ make.
Láàrin ẹni ọmọ kékeré, ó dẹ̀ fẹ́ báyé la, ó fẹ́ attack Lasisi mercilessly to the extent that after 4 days, Gistlover now posted this. Gistlover now post this is a trick. Now Gistlover, Amebo Gistlover will now push Lasisi to go to court or go to station. Number one, òun ló máa bá wọn gbowó ọlọ́pàá, ó kó bá wọn gbowó court, of which ó ti níye court tó máa make through the money, or kó sọ fún Lasisi pé káwọn wá bribe, káwọn bribe Amebo Gistlover, which is gain gain win win game for her. Amebo Gistlover is the one attacking Lasisi. As a matter of fact, you know me, the way I reason, I can tell you that this post is to subject Lasisi's daughter and Lasisi to bully. Gbogbo yín rí now. The same game ló gbá ní some months ago. Ẹ dẹ̀ rí bó ṣe backfire. So ìwọ kí lorúkọ ẹ, low budget Jésù Òyìnbó, I don't understand why you are now blaming. Am I the one that posted? Ẹ wo òun leléyìí. You will learn in a hard way. You guys are too dull. Tó bá jẹ́ pé Florida ni wọ́n pọ́nlé níbí tí wọ́n bú ọmọ yìí, of course àwọn family member ọmọ yìí, àwọn fan base ọmọ yìí, wọ́n máa wá fún Florida pé, "Why would you do this?" Ohun tó ti mú Amebo Gistlover tó wá attack Florida láti promote ọmọ yìí, ó ti automatically subject ọmọ yìí sí bully. You guys are just too dull. Ọgbọ́n tó lò nìyẹn. Ó mọ̀ pé Zazu reign. If she brought Zazu and Naira Marley, she now used Naira Marley to bully Zazu. By the time they came for Zazu, they came for Naira Marley, àwọn fans Zazu wọ́n bẹ̀rẹ̀ sí ní mock Naira Marley. It's a mind game. Ṣé ẹ̀gbọ́n ni? Tó bá jẹ́ wípé Amebo Gistlover kò attack Zazu láti promote Naira Marley, ngbà tí Naira Marley ní problem, Naira Marley sì máa ní àwọn fan base Zazu láti support ẹ̀. But nítorí pé Amebo Gistlover ó mọ game tó ń gbá, ó ti kọ́kọ́ wá ṣe comparison, ó ti jẹ́ kí a lot of people kí wọ́n back out lẹ́yìn Naira Marley, ó ṣẹ̀ wá fún ní final, ó fún ní final blow. Òun rèé now. Simple trick, just simple trick. Òun lélẹ́yìn now. After 4 days, you now posted this. So court wo ló fẹ́ lọ? Station wo ló fẹ́ lọ? Ilé ẹjọ́ wo ló fẹ́ lọ? Ṣo fẹ́ sọ fún ilé adájọ́ wípé o ò mọ̀gbà tán promote iṣẹ́ yìí lórí péjì Amẹ̀bọ tán ti bully ọmọ èèyàn kan? Wọ́n máa bí ẹ́ nílé ẹjọ́ wípé, "Okay, who is the producer of this concept or whatever?" Adájọ́ dẹ̀ máa béèrè wípé, okay, nínú film tó jáde àbí content tó jáde, why are they now using only your own? After 4 days tí wọ́n lu ọmọ ẹ̀, kò yẹ kí n wá máa sọ ògbélé bí ìgbà tí mo tún yín lẹ́ni. But before then, Àdótòṣì á ti gbowó, agbowó kóòtù, agbowó station, agbowó ọjà lọ settle wọn. That is where she make her money. Amebo Gistlover she's a loser. She's a dirty, lazy idiot. This is a simple analysis tí mo expect kí àwọn tó ní ọpọlọ kan ti ṣe láti jẹta. Mo sì fẹ́ káwọn èèyàn kan drag kíní sí dáadáa kí n ṣe wá ṣe analysis maybe in the next 2-3 days. Ẹ rò pé social media court, ẹ rò pé real life court ni. Ọjọ́ tẹ́tí ń lọ station, tẹ́tí ń lọ court, ariwo lẹ máa ń pa lọ. Kí lẹ mú bọ̀? Ẹ mú ìwé ẹjọ́ tẹ ń win wá, because orí burúkú lẹ ń gbé lọ. Social media is different from real life. Òun rèé now. Ah, I don't ṣe mọ̀ èmi, I'm a kind of person tó yẹ pé ọmọ ọgbọ́n ni mí. Bí mo ṣe rí kinní yẹn, mo mọ̀ pa, ah, irọ́ irọ́, this post is against Lasisi, because Lasisi is a neutral guy. He has been living his life, he has been doing his own, he has been on his own. Àmì ò mọ ọmọ ẹ̀. Why will I attack the child? I'm a brother now attack the child and attack Lasisi personality. You now manipulate it as if èmi ni mo attack. Èmi kọ́. Tí n bá fẹ́ ṣe analysis ọmọ yìí, màá play nǹkan tọmọ yìí sọ, nǹkan tọmọ yìí sọ́nsìn ni mo máa lò, mo máa fi sọ̀rọ̀. But mo avoid láti ṣe analysis because mo understand pé Lasisi has never been a speaker or he has never been a troublesome guy. He has never, he's a cool-headed guy going on his own. But you, Amebo Gistlover, you just trick this guy, you attack this guy and you are manipulating this guy. Òwò ló lọ attack ọmọ ẹ, ó ṣe gbọ́mọ tiẹ̀ wá. Why tó ṣe gbọ́mọ ẹ wá?
Why tí o ṣe gbé ọmọ ẹ síbí? No na ogbó wa ní ṣòwò ogun. You Amebo Gistlover that posted this, why don't you put your own child here? Why Lasisi child? Why Lasisi child? Why don't you put your child here? It's a question everybody should ask you. Every parent should ask you. You don't understand? Ṣé rí, èèyàn lè máa Adesina, èèyàn lè máa enjoy ìkan kó máa mọ consequence ẹ̀. You don't understand? Why this? Why did you have to put another person's child here? Amebo Gistlover, you should have bring your own child here, put it here. You don't understand? And after doing this for 4 days, you now posted this. And for the first time, for the first time, tó bá jẹ́ pé 1 million làwọn followers bọ̀bọ̀ yìí, no way, no way tí ò ní lose followers for this. Kò sí, because a lot of people, yàtọ̀ sí pé fake social media love tẹ̀ ń ṣe, àwọn tó gbé dání gangan gan, àwọn tó jẹ́ ọmọ gbọ́n tó gbé tó gbowó dání, ó níbi tó ń tò sí náà, wọ́n ń ṣe wèrè náà. Wèrè ló ń tẹ̀lé wèrè, olórí burúkú ń tẹ̀lé olórí burúkú, àwọn olórí ló ń tẹ̀lé mi. You just subjected this guy to bully, and you just proved to court of law or to police that this guy knows about what you've done, and this guy may not know anything, but you decide to just push this guy into this mess. So, and I've been look, mo ti ń wò pé mo máa rí èèyàn kan tó lọ́pọlọ láti sọ pé no. Ṣé bí èmi ni mo sọ fún yín nígbà tí Naira Marley, mo ní Naira Marley, don't let them push you against Zazu, they are coming for you. I said it or not? Be sincere láàrin ẹ̀yin àtọlọ́hun. Why comparison? Oh, because you needed money, you just want to collect money. You don't understand? Why comparison? Why don't you bring your child here? You Amebo, why don't you bring your child here? Tó bá jẹ́ wípé nǹkan tó kọ yìí, Florida ló kọ́ fún, tó wá kọ ilé fún ọmọ Lásìsì, definitely people, lovers of this baby, will definitely come for Florida. Why comparison? Why? Because you are a thief. Amebo Gistlover, you are a thief. Olè ní ẹ́, olè. This is what you do for a living. And that is why I will keep exposing you. I will never stop exposing you. So ìwọ low budget Jésù Òyìnbó, I don't understand. Ẹ̀yin tí Facebook, tó bá jẹ́ pé nǹkan tó kọ fún ọmọ yìí, Florida ló kọ fún, definitely àwọn tí tọmọ yìí máa lọ fún Florida. Nǹkan tó kọ fún Florida tó kọ fún ọmọ yìí, definitely àwọn tí Florida máa lọ fún ọmọ yìí. Ṣé èjì táwọn ọmọ kéékèèké yìí wà, ṣé èjì tó yẹ kán bẹ̀rẹ̀ nǹkan báyìí fún wọn ni? Then why is Amebo Gistlover not bringing her own child? Just simple, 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 simple arithmetic. Just simple. It's as simple as that. I've been expecting someone tó wà reasonable láti ẹ̀ ti ṣe analysis yẹn pé no, no, Amebo Gistlover is attacking Lasisi and her child just because of money. Because this is what she has been doing all her life. Kò ní ayé. Iṣẹ́ tó ń ṣe rèé. Kò láyé. Just simple analysis. Bẹ́ẹ̀ mi ni mo máa ṣàlàyé, èmi ni máa ṣàlàyé táyà ni o. The more I ṣàlàyé, the more you ṣẹlẹ́yà. The more I ṣàlàyé, the more you ṣẹlẹ́yà. Ẹ ṣe orí burúkú jù báyìí lọ ní last month, upper month, ẹ padà tẹ́ ni. So ẹ kí lorúkọ ẹ ló bọjẹ Jésù Òyìnbó, gbóhùn sókè kí n sáré bojú yẹ jẹ.
Àǹtí Lizzy.
Ṣe máa gbọ́?
Àǹtí Lizzy.
Ẹ máa gbọ́.
Àǹtí Lizzy.
Mò ń gbọ́ ẹ.
Ẹ Ṣé
Mò ń gbọ́ ẹ. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mò ń gbọ́ ẹ.
Parent ọmọ yẹn ló compare ọmọ wọn pẹ̀lú ọmọ tiyín Tó yẹ kẹ́ lọ wá blogger yẹn, kẹ́ ẹ wá kẹ́ ẹ sú ẹ.
Ṣe gbọ́? Ẹ máa gbọ́ o. Gbàdá pé lórí burúkú nìyẹ́ ẹ̀ yẹ́ ẹ̀ máa máa wá blogger kiri ni. Ǹdẹ́pá wáyé má ṣe rere, akíkanjú òtòṣì níyá tó bí ẹ lọ́mọ. Gbàdá pé lórí burúkú ìyá ẹ, ìyá ẹ ti sọ ọmọ nù, ibi ọmọ ló gbé wálé. Ìyá máa wá blogger kiri. Àbí lẹ́yìn ìgbà tí blogger promote content parent ọmọ, ó mọ̀ wípé ọ̀tọ̀ ni kó post nǹkan, ọ̀tọ̀ ni kó promote lórí nǹkan. You cannot promote a content without your consent. Kò yẹ. Ṣé o mọ̀ pé lórí burúkú nìwọ? Àbí ambassador túrà òun ló ṣẹ̀kẹ́ kángírí bí ìfúró ológbò yìí. Ìwọ náà wọ pọ̀lú ẹ̀ wórí ẹ̀.
Ẹni tó bá ti rí súrà àtàrí ẹ̀ á ti mọ̀ pé ó lè make ẹ̀ láyé. Èpè kọ́, báwo ló fẹ́ make ẹnu ayé? Ojókòó yẹ kí n lọ wá blogger, má máa wá kiri. Èmi ni Nigerian police, èmi ní ilé ẹjọ́, èmi ráyè bí ẹ̀yin olórí burúkú, ẹ̀yin aṣòṣì mámọ̀, ẹ̀yin akíkanjú òtòṣì. Ìyẹn lèmi máa máa wá kiri kí n lọ wá blogger yẹn, àbí gẹ́gẹ́ bí olórí burúkú akíkanjú òtòṣì tó jẹ́ pé bí ilé ẹjọ́ lẹ́yìn tí ń gba donation tẹ́ ẹ fi ń jẹun, àbí ọjọ́ tẹ́ ti ń borí burúkú yín kiri, ẹ̀yin lẹ́ ń sá kiri, ẹ̀yin lẹ́ ń sá kíjokíjo, ẹ̀yin lẹ́ ń lọ station, ẹ̀yin lẹ́ ń lọ kóòtù, ẹ̀yin lẹ́ ń lùzì, ẹ̀yin lẹ́ ń padà wálé. Àbí mo fọlọ́pàá gbé yín rí? Mo gbé yín lọ kóòtù rí? N tó máa gbé yín lọ á gbé yín lọ, kò kàn mí. Ẹ̀yin lẹ́ láyé yín tẹ̀ ń ṣe lófò, ẹ̀yin ló lè ọ̀lẹ, ẹ̀yin la wáyé má ṣe rere, ẹ̀yin lẹ́ni ẹ̀sìn, ẹ̀yin ló lórí burúkú ẹ̀dá òkú ní ẹ̀mọ́ yẹn tálágàn da awáyé má ṣe rere yín. Tó ẹ pẹ́ jókòó sídìí ọjà, kẹ́ ẹ make common ₦1,000 láti inú ogún yín, ẹ ní máa lọ kiri, kẹ́ ẹ máa wájà, kẹ́ ẹ tún máa lọ station àti kóòtù. Bó ẹ mọ bí ṣe owó ṣe rí, ọ̀fẹ́ ní olórí burúkú akídanidání awáyé má ṣe rere yín. Tẹ́ ẹ bá ti sorun wájú pọ̀ mọ́ ti pàkọ́, tẹ́ ẹ ti gbọ́ ọmọ ọba fọ́ṣun, ẹ ti mọ̀ pé àwọn public tẹ́ fẹ́ tà fún, ẹ mọ̀ pé irú àrò ló pọ̀ jù nú ẹlòmíì inú wọn, because orí burúkú tẹ̀ ń gbé kiri látàná àbí àtìjẹta, tó bá jẹ́ mi ni, máa mọ̀ pé Làṣìṣì àtọmọ ẹ̀lẹ́ ló ń blog, torí pé everybody ló ní fan base ẹ̀. Lizzy ní fan base ẹ̀. Bí Florida ṣe kéré tó yẹn, ó wà lórí Google, ó ní fan base ẹ̀. Ẹ̀ dẹ̀ lè fi fan base Florida wé. Ẹ mọ̀ pé Florida warrior ni láti ilẹ̀, kò sí nǹkan tẹ́ fẹ́ gbé wá, kò sí. Ìjọjọ́ tẹ́ ti ń wá fún ọ́díà ni ẹ̀ngàn rí pé ó wà mẹ́rin lẹ́ ń ṣẹ̀sìn. Ọmọ tíbí tó lọ gbé wá, ó ti rí pé life ọmọ yẹn ó wà okay. Tí bàbá ọmọ yẹn tó bá jẹ́ wípé neutral person, bóyá tọ̀kan àbátì nǹkan kan ló ti ń wo gbogbo yín, ó ṣeé ṣe kẹ́ má subject ẹ̀, because tó bá jẹ́ pé èmi ni, mo ṣe máa sọ pé Lizzy ló lọ fọmọ. Ṣé Lizzy ló post ọmọ ni? Ahmed Gistlover ló post ọmọ. Ó post ọmọ tán, ó tún promote bàbá ọmọ. So well come, báwo lè jẹ́ ti tèmi? Báwo lè jẹ́ ti tèmi? Ó ní kí n máa wá blogger kiri. Èmi ní Nigerian police. Ìwọ ò ṣe bá wa wá olórí burúkú ẹlẹ́nu bíi napi onítọ̀. Ìwọ tán ti ṣògo ẹnu, awáyé má ṣe rere, jẹ́ ń wo furu ẹ, bọ́ pátá ẹ, jẹ́ ń wo furu ẹ. Tóró bẹ̀ sí ní pé ìyá ẹ Àǹtí Lizzy, Àǹtí Lizzy, bí ká ní pé mi mo bá ti yẹ́ ẹ jẹ́, báyìí pé mi ni mo bá ti yẹ́ ẹ jẹ́. Ṣé mi mo bá ti yẹ́ ẹ jẹ́? Ẹ ń lè lọ wá ṣẹ́ṣe. Àpò rice ti di ₦100,000, dọ́là ti ń gbẹ́nu lé 2,000. Ẹ lọ wá ṣẹ́ṣe kẹ́ kórí burúkú lọ. In fact, ìwọ náà wò, imagine at your age, ó gbé orí ka, ó kàn gbé orí kalẹ̀, kò sọpọlọ ń bẹ̀, aṣọ orí báàgì lórí.